Mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, ẹ̀yin ọmọdé àti ẹ̀yin ìyá alábíamọ. Ohun tí a ó máa gbé yẹ̀wò lónìí lórí ètò yín, ètò wa, ẹ̀kọ́ nípa èdè abínibí Yorùbá, òun ni àwọn èròjà ìsebẹ̀, àwọn èròjà ìsebẹ̀ tó máa mú kí ọbẹ̀ tí àwọn ìyá wa máa ń sè kó máa ta sánsánsán. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awolere. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí. Hello children and parents as well. You are welcome to this special lesson on Yoruba language lessons. Today, we shall be looking at the Yoruba recipes that our women used to prepare delicious meal at home. My name is Dr. Oyedokun Awolere. You are welcome. Thanks for following.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló máa tọ́ tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi o. Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Iyọ̀, iyọ̀, iyọ̀ is known as salt. Salt. Ata wẹ́wẹ́, ata wẹ́wẹ́, ata wẹ́wẹ́ is called chilies pepper. Epo pupa, epo pupa, epo pupa is known as palm oil. Palm oil. Irú, irú, irú is called locust beans. Locust beans. Atarodo, atarodo, atarodo is known as bell pepper. Bell pepper. Ata sọ̀m̀bọ̀, ata sọ̀m̀bọ̀, ata sọ̀m̀bọ̀ is called cow horn pepper. Cow horn pepper. Timothy, Timothy, Timothy is known as tomato. Tomato. Ata ilẹ̀, ata ilẹ̀, ata ilẹ̀ is called ginger. Ginger.
Atalẹ̀ pupa, atalẹ̀ pupa, atalẹ̀ pupa is known as turmeric, turmeric, turmeric. Aáyù, aáyù, aáyù is called garlic, garlic. Àlùbọ́sà, àlùbọ́sà, àlùbọ́sà is known as onion, onions. Atare, atare, atare is called alligator, alligator. Kọ́ún, kọ́ún, kọ́ún is known as potash. The ingredients are numerous, but we have just brought you few ones. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.